Alhamdulillah wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Inú ròyìn anabuwa Muhammad sallallahu alaihi wa sallam tó lákọọ́lẹ̀ ni pé kana Rasulullahi sallallahu alaihi wa sallam ajwada nas wa kana ajwada ma yakunu fi Ramadan. Wọn là nàbí a máa tọrẹ púpọ̀, ahun ò sí nínú ròyìn ànábì. Ìgbà tá ànábì máa wá tọrẹ jù òun nínú àwẹ̀. Àṣebémi àti wọn náà bá fẹ́ jọ ànábì ọ̀gá wa sallallahu alayhi wa sallam, ọrẹ títa wa gbọ́dọ̀ pọ̀ nínú àwẹ̀. Ká tọrẹ fẹ́ bí, ká tọrẹ fara, ká tọrẹ fọ́rẹ́, ká tọrẹ fẹ́ni tá a mà, ká tọrẹ fẹ́ni tá a mà, àfi ń dúpẹ́ orí Olúwa ni. Ẹ tiẹ̀ rí ọrẹ yìí tá a bá ta fún mọ̀lẹ́bí, tá a bá bùn mọ̀lẹ́bí ẹni, ànábì ní ládàá di méjì o. Ọgbà ládàá pò ṣe sàárà, ọgbà ládàá pọ̀ dẹbí pọ̀. Ọlọ́mọṣẹ́ àjẹkọ̀rọ̀ òun fẹ́mi wọ nínú àwẹ̀ yìí ń pàtàkì. Wasalaamu alaykum wa rahmatulah.